Ohun téèyàn máa kó sí tí omi gbé ayé òun bàjẹ́ o. Wọ́n ní tọ́ ọ bá ń ti ń ka làkọ́díjà kù, ọlọ́wọ́ harama rẹ̀ pé àṣìdá wàdík wàdúr, ilé kókó ìfúnpínpín. Wọ́n lọ́wọ́ yọ rọ́ǹgì ẹ̀ pé nínú ayé lágbájá o, ó dé wọ̀.
الله.
Kàràkàdíjà kún.
Torí pé ń ka làkàdíjà kù.
الله.
Làkàdíjà àkọ́m rasulun min anfusikum.
لقد جاءكم رسول من أنفسكم.
Ẹ má jẹ́ ntẹ̀yìn tá a bá yọwọ́ gbàgbọ́ wa tí ò ní agbára mọ́, Ọlọ́run bẹ bíi tàtijọ́.
الله.
Allah.
Àwa là pé là sí bíi tijọ́ yẹn mọ́. Àwọn nǹkan kan bẹ́ẹ̀ nú Al-Qur'ani gbólóhùn ni. Tó o bá ti lè kọ́ra rẹ̀ tó kà á, bí kéèyàn ka màwùzà tẹ́ẹ̀nì méjèèjì kọ́ ká kúrò àwọn ìrọ̀bì fàlákì kúrò àwọn ìrọ̀bì nọ́ọ̀sì, o ti bọ́ lọ́wọ́ àṣàṣì.
الله.
Allah.
Èyí tó fi gbẹ́rẹ́ dá máàkì sára kàkà. But ìgbàgbọ́ àwọn èèyàn ti lẹ́lẹ́ pé ah, a gbọ́dọ̀ wẹ́sẹ̀ àwọn ẹnu, a gbọ́dọ̀. Àwọn kankan wà ní Kùránì, Ọlọ́run náà lọ́lọ́run fi ní yuridu Allahu bikumul yusra.
يسرا ولا يريد بكم العسر.
Ọlọ́run ní mi ò fẹ́ nira fún yín, ìnira ní gbẹ́rẹ́ aláàké. Ìnira lọ́sẹ̀ ẹ̀wẹ̀ orí odó tí ẹsẹ̀ rẹ bá yọ.
Allah.
Spinal cord lọ ọjọ́ ibi tó ti bára rẹ, ó wà ní ẹlẹ́nu o.
الله.
Ọlọ́run mọ̀ wípé gbogbo kíní yìí ìnira ni. Ó wá ní yuridu Allahu bikumul yusra, ó ní mi ò fẹ́ kẹ́ pass through ìnira torí pé ẹ fẹ́ kí nǹkan ó ṣe yín. Mi ò fẹ́ kẹ́ ẹ pass through ìnira torí pé ẹ fẹ́ lówó àbẹ́ fẹ́ dèèyàn. Ẹ kàn fi gbólóhùn, ẹ fi wí àwọn ọ̀rọ̀ mi. Wọ́n ní kí lọ́lọ́run fi dálé ayé? Ọ̀rọ̀. Kí ló fi dá ọ̀run?
Ọ̀rọ̀.
Kí ló fi dómi?
Ọ̀rọ̀.
Kí ló fi dáná?
Ọ̀rọ̀.
Kí ló fi dọ̀sán?
Ọ̀rọ̀.
Kí ló fi dóru?
Ọ̀rọ̀.
Kí ni ọ̀rọ̀ rẹ̀ gángan tá à ń tẹ̀lé? Ọ̀rọ̀.
Allah.
Al-Qur'an kalamullah tayyiban.
Allah.
Ọlọ́run wa ní ẹ kàn sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ bá ka Kùránì nísìnyí, ọ̀rọ̀ ló sọ. Àwọn gbólóhùn kan wà bẹ́ẹ̀ bá ti pè é, ẹ ti bọ́ lọ́wọ́ nǹkan tẹ́ ẹ torí ẹ fẹ́ fọmọ dájọ́.
Allah.
Àwọn kankan wà ní tẹ́ ẹ bá ti pè é, ẹ ti bọ́ lọ́wọ́ nǹkan tó jẹ́ ẹ máa kúérì pé báwo ló ṣe lè dáa fún lágbájá jù mí lọ, torí tó o bá ti wí yóò dáa fún wọn náà.
Allah.
Òun lọkọ̀ ló wí, òun ni wọ́n wí lẹ̀mí rẹ ò gbé yìí, àníyàn rẹ ò gbé, ìgbàgbọ́ rẹ ò gbà á. Súrátù Tawba òun ni chapter ẹlẹ́ẹ̀kẹsàn nínú Holy Quran. Ibẹ̀ làkọ́díjákùn lọ́wọ́ parí ẹ̀. Áyà méjì làkọ́díjákùn fásitì méjì. Àkọ́kọ́ wọ́n ní tó o bá fẹ́ máa sùn nísìn, tó o sì fẹ́ máa rí ànábì Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Fi náà lójú oorun tó ṣerú yá nísìn, tó sì rí ànábì sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Wọ́n ní téèyàn bá ń kàsára bìkìrà àti laqad ja'akum rasulun min anfusikum, ó bẹ̀rẹ̀ sí ní máa rí ànábì Muhammad lójú oorun.
صلى الله عليه وسلم.
Bá ànábì ti rí ọ rí báyìí.
صلى الله عليه وسلم.
Torí gbogbo àlá téèyàn bá lá tó bá rí pé ànábì sọ fún mi pé mi ànábì ni wọ́n lá ànábì náà ni.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Torí wípé èṣù ọ̀lágbára kó lo àwọ̀ ànábì kó fi hẹ̀dá kan.
Sallallahu
صلى الله عليه وسلم.
Àṣetọ́ ọba pọ̀ ní làkàdíjà kò dáadáa, ẹni tá a fẹ́ lọ pàdé lálìjẹ́ náà á máa rí látàyè lójú oorun wa.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sẹ́rí làkàdíjà kò tẹ́rí màfátíù ní kátó pé ní mẹ́fìtà
أبقاكم الله.
Àmín.
màfátíù ilal khairat wàrídùwàn. Kọ́kọ́rọ́ ni, kìí ṣe kọ́kọ́rọ́ ẹyọ kan.
Bunch of keys.
Bunch of keys, like ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́rọ́ ó fi
Jazakumullah.
Làkàdíjà kò dáadáa, gbogbo nǹkan tó ṣókùnkùn yóò mọ̀ dìmọ́lẹ̀. Wọ́n sì lẹ́ni tí máa ń ka làkàdíjà kò dáadáa, àlìjánnà tọ́ sí.
الله.
Inú agbára làkàdíjà, ẹ jẹ́ èso àṣírí làkàdíjà kò tí ò rí yín fún yín.
أبقاكم الله.
Àmín.
Ẹ gbọ́,
أبقاكم الله.
nínú àṣírí làkàdíjà kò, ẹ jẹ́ tó sọ fún yín sí. Ẹ máa lọ ṣe làkàdíjà kò dáadáa. Wọ́n pe kíní kan ní dìmáàmù lédè lágbára dọ́ọ̀d mi fàtí alimami wà mí àdìmáàmù. Dìmáàmù yìí ni wọ́n fi ń so nǹkan pọ̀. Ṣùgbọ́n tá a bá wá gbé lọ pé ànìdìmáàmì, ohun tó so nǹkan pọ̀ gangan, wọ́n jẹ́ àmọ̀ nísìnyí wípé ànìdìmáàmì làìzọ́ wàhíyà laqad ja'akum.
الله.
Wọ́n ní bí egun bá kán, egun apá ni àbí tẹsẹ̀ tó bá kán, tí wọ́n wá ń tò tí ó tò, àbí tí wọ́n ń tò padà tí tó ń yẹ̀, àbẹ́ni tó ní egbò àdá àjìnà lára, wọ́n ní ẹ̀ẹ́dì làkàjá kù òhùwà àdìdìmọ́ mọ̀lẹ́sọ̀.
Allah.
Làkọ́díjà kò ń tẹ bá kà dáadáa, egun tó bá sẹ́ tí wọ́n ń tò ó, tí ń prove abortive, tí ń yẹ̀ padà, àbí tí wọ́n pé ayé ti lọ́wọ́ sí o, àwọn ayé ti kojú bọ́ o.
الله.
Egbò àdá àjìnà òun lè gbò tí wọ́n ń wẹ̀ tí ọ̀sán. Wọ́n ní ẹ̀ka làkọ́díjà kò sí kọ́ máa tọ́jú rẹ̀. Egun tó ti já tí ò so papọ̀, làkọ́díjà kò wà wọ́n àdìdìmọ́ ọ̀rọ̀. Wọ́n ní egun tẹ́ ẹ tọ́jú tí ó gbà tọ́jú, tẹ́ ẹ bá ka làkọ́díjà kò sí nísìnyí, yóò mọ̀ hí.
الله.
Ẹni ó dá lẹ́sẹ̀ tí ọ̀sán, wọ́n bá tó ṣùgbọ́n ẹsẹ̀ yẹn tó dùn, apá yẹn ń dùn, ẹ̀gbẹ́ yẹn ń dùn, despite pé wọ́n ti bá a tó. Wọ́n ní kọ́ máa ka làkájá kò síbẹ̀, tàbí kọ́ máa kà á sómi, kọ́ máa fi wẹ̀ ẹ́, àbí kọ́ máa fi wẹ̀ ojú egbò. Wọ́n lójú egbò yẹn ó pàdé fúnra rẹ̀.
الله.
Nínú agbára làkọ́díjà kò.
Laqad ja'akum.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم حريص عليكم
Ẹ lọ kọ́ ẹni tí ọba máa làkọ́díjà kò lọ kọ́ o.
بالمؤمنين رءوف رحيم.
Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ohun tẹ́ ń wá lọ Sókótó ń bẹ lókun Sókótó.
الله.
Àlùkùránì lágbára kọjá díẹ̀ lọ́dẹ̀wò.
Allah.
الله.
Wọ́n ní ẹni yòówù tí ń bá ń bẹ nínú gbèsè àdéhìnà. Wọ́n ní ẹni yòówù tó bá jẹ gbèsè tó wá wò pé kí lòun ó ṣe. Wọ́n ní nǹkan tí ó mú kúrò nínú tí ó ìsì gbèsè òun fún tí ó fi rí san. Wọ́n ní tí ń bá ń kalà kẹ́rìndínlá kò dáadáa. Ẹ gbọ́, tí ń bá ń kalà kẹ́rìndínlá kò dáadáa, wọ́n ní ọ̀nà tí ó gbà kúrò nínú gbèsè yẹn kò ní yóò náà.
حياكم الله. الله.
Torí tó o bá ti ń kalà kádìjà kò dáadáa, ìbẹ̀rù Ọlọ́run máa wọnú ọkàn ẹ̀ ẹni ìgbáralé Ọlọ́run máa wà fún ọ. Torí tó parí làkọ́díjà kò ní pé fà ń tà wá láwọ́ tí gbogbo ayé bá tiẹ̀ láwọn ò ṣe mọ́.
وقل حسبي الله.
Ìwọ sọ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú mi.
لا إله إلا هو.
Kò sí ọba kan lẹ́yìn rẹ̀.
عليه توكلت.
Alayhi tawakkaltu, òun lèmi fẹ̀yìntì báyìí.
وهو رب العرش العظيم.
Wa huwa rabbul arshil azim. Òun ni ọba tó ní àga aláràṣí. Àga aláràṣí gan tó pé Ọlọ́run tí ó sì dáhùn.
الله.
Ẹni yóò ti bá ti kàlà kọjá kó dáadáa, ìpayọ̀ Ọlọ́run wọnú ẹ̀mí ẹ̀ ẹni yóò sì di ẹni tó yẹ pé gbogbo ara àtayé rẹ̀ yóò fi ya Ọlọ́run.
الله.
Ẹ̀mí rẹ̀ ò ní gbọ̀n lórí kíní kan mọ́, Ọlọ́run nìkan ní ọgbẹ́mi tì. Tó bá ti wá rí bẹ́ẹ̀, gbèsè rẹ̀ gbọ́dọ̀ di sísan, torí ohun tọ́lọ́run sọ fún wa ni wípé wa man yattaqillah.
يجعل له مخرجا.
Tó bá ti ń kàlà kádíjà kò dáadáa nísìnyí, ẹ̀mí rẹ̀ ọmọ súnmọ́ lọ́hùn. Ọlọ́run wá lẹ́ni ọba ti wá tẹ̀mí rẹ̀ bá ti súnmọ́ òun tó páyà òun.
يجعل له مخرجا.
Òun ó la ọ̀nà fún tó wọ́n gbà kọjá ogun láyé. Tó o bá ń kalà kádíjà kù ọ́ ṣẹ́gun. Odò láyé, tó o bá ń kalà kádíjà kù ọ́ wẹ̀ ẹ́ já.
الله.
Yaj'al lahu makhraja. Ọlọ́run ní bó tilẹ̀ wù kó wà nínú dík, nínú ìnira tó, tó o bá ń kalà kádíjà kù dáadáa.
مخرجا.
Yẹ Makhraja.
له مخرجا.
Èmi Ọlọ́run ó la ọ̀nà tiẹ̀ fún ọ kódà níbi tí ọ̀sán náà.
ويرزقه من حيث لا يحتسب.
Ṣebí torí gbèsè ló fi fẹ́ dìdàkudà? Ọlọ́run ní tó bá ti páyà mi tó ń kalà kájákùn tó sì fara tì mí, èmi ó lànà fún ọ, mi ìwádìí lànà fún ọ lásán.
ويرزقه من حيث لا يحتسب.
Màá wá gbé àrísìkí jáde fún ọ níbi tó ò tiẹ̀ fọkàn sí, níbi tó o mọ̀ pé oore wà, èmi ọ̀rọ̀ wọn pé oore ni torí èmi lèmi ń kọ̀ǹtró oore.
الله.
Ọlọ́run tó dá wa ní kọ̀ǹtró oore. So Ọlọ́run fọwọ́ gbáyà wípé tó o bá ti súnmọ́ mi, tó bẹ̀rù mi, tó fara tì mí, tó kàlàkàdíjákùn, màá jẹ́ kọ́nà ọ̀là fún ọ níbi tí ọ̀sán náà, màá wá gbé àrísìkí dìde níbi tí wọ́n gan ọlọ́rọ̀ mọ̀ pé oore bẹ́ẹ̀.
الله. ومن يتوكل على الله فهو حسبه.
Ọlọ́run ní ẹni yòówù tó bá ti lè fara tí èmi Ọlọ́run bá wá síbùhù, ó lè mi Ọlọ́run ó tó fótọ̀ mi ò ní dójú ó tì í.
إن الله بالغ أمره.
Iná lábá lè wá ó lè mi Ọlọ́run ṣe mi ni èmi ní kọ̀ǹtró, mi ní kọ̀ǹtró àfíàs.
قد جعل الله لكل شيء قدرا.
Ọlọ́run ní mo ti mú gbogbo nǹkan wá sàkọọ́lẹ̀, ọwọ́ mi ní báírò wà, ọwọ́ mi ní ìwé wà. Èyí tó bá wu èmi Ọlọ́run máa tún kọ́. Èyí tó bá wu èmi Ọlọ́run máa tún yàn, máa tún pín. Tó bá ti fara tìmí tó ń ka làkàdíjákùn, torí ohun tó parí làkàdíjákùn náà ni ohun tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa fà ń tàwà láwọ́.
الله. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
La ilaha illallah. Ah, hasbunallahu wa ni'mal wakil.
Allah.
الله.
Hasbunallahu wa ni'mal wakil.
Àmín.
Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil.
الله.
Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil.
الله. الله.
Hasbunallahu wa ni'mal wakil.
الله.
Ni'mal mawla.
ونعم النصير.
Laqad ja'akum.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم.
Ẹni tí ó bá ma làkàdíjà kún ẹ lọ kọ́ ọ.
عزيز عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو
Lá.
رب العرش العظيم.
Ọ̀dà. Ẹ jẹ́ kí n tún sọ agbára làkàdíjà kù fún yín. Ẹni tí ó bá mọ̀ ọ́ kọ́ lọ kọ́.
أبقاكم الله.
Just two verses.
Aya méjì péré.
Àyà méjì péré. Ẹ máa gbọ́. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ọ̀tán lọ́kọ̀ eléyìí sí ọ̀rọ̀ ìtumọ̀ rẹ̀ ni mo fẹ́ kà rárá lọ́kọ̀ kàá bá nàbì tí ní àkà.
الله. صلى الله عليه وسلم.
Mo mọ̀ pé ohun tó fi lọ ọjọ́ yẹn ẹgbẹ́ òkùnkùn ọ̀fẹ́ kú ni. Mo mọ̀ pé gbogbo ohun tó fi sọ́ra rẹ̀ dọ̀tá ọ, kódà ẹlòmíì ẹ̀ lè lọ Jímọ̀ wípé àwọn tí ń sọ wá pọ̀ kọ́ máa lọ hìtì èèyàn o. Wàláì ẹlòmíì ẹ̀ lè lọ ilé ìjọsìn. Cost calculation ẹ̀ tó àwọn tí ń sọ yẹn àmọ́ sọ pé ẹ̀mí náà ló ń dù àbí. Wọ́n wá lẹ́ni tí máa ń ka làkọ́díjà kù. Àkọ́kọ́ ni pé lam yaqtul, kò ní jẹ́ pé èèyàn kan ní ó pa ọ́ mọ́.
الله.
Ẹgbọ́ sí pàtàkì sí o. Lam yaqtul, kò ní jẹ́ pé pípa ni wọ́n wí fún ọ.
الله.
Ẹ gbọ́gbọ́ palágbájá wọn hàn. Ẹni yóò ti máa ń ti ń kalà kájíá Ọlọ́run ní màá sọ ọ́ dé wọ̀. Kódà kó jẹ́ wípé àyànfẹ́ mi lọ́fẹ́ lọ pa màá ní irú èyí kọ́.
Orí ń kàrà kẹ́rẹ́ já kún.
الله.
Ẹni yóò ti máa ti ka àkọ́kọ́ bẹ̀ ni pé lam yaqtul. Lam yaqtul. A sọ ọ́ dé wọ̀ fún pé wọ́n mọ̀ ẹ gbọ́ pé wọ́n pa
الله.
ṣèbí torí tó fi sin lọ́wọ́ náà ni. Ọlọ́run wá ló simple, ẹ̀mí rẹ lọ gà. Ìwọ kalà káríjákùn pé wọ́n pa láyà tó pé wọ́n pa lágbájá ni o. Kìí ṣe tiẹ̀ mọ́.
الله.
Wọ́n lè yẹ kiri bìlẹ̀ hadida.
الله.
Kò Ọlọ́run lẹ́ni ọba kalà kájá àkọ́kọ́ ni wípé tí wọ́n pè wọ́n pa á ni ó di èèwọ̀. Kódà kọjọ́ tá mi lónìí. Kọjọ́ rẹ̀ mi lónìí mo fẹ́ paláwà ká à yọ̀ǹda ẹ̀. Torí ẹni bá ní kalàkájíá kún ikú mi tí wọ́n pè ó sùn ọ́ fowó rọrí ni màá fún.
الله.
Kò ní jẹ́ pé ṣe bá àwọn palára wọ́n sáládà, wọ́n gun ní kínní, wọ́n yìnbọn, wọ́n gbé ọ̀rọ̀ wọn, kò ní jẹ́ kí yóò kú ni, kò ní jẹ́ pé wọ́n pa á.
الله.
Ó wá tún ní wọ́n lẹ̀ yẹ́ ìrìnmọ̀lá àdìyà. Gbogbo nǹkan tó bá jẹ́ irin kò ní jẹ́ òun ní ọ̀pá wọn láyé.
الله أكبر.
Kí ni wọ́n fi sọ tá a bọ́n?
Erin.
Kí ni wọ́n fi ṣe àdá?
إيه.
Kí ni wọ́n fi ṣe ọ̀bẹ?
إيه.
Kí ni mọ́tò?
إيه.
Kí ni ọ̀kadà?
الله.
Kí ni kẹ̀kẹ́? Kí ni mọ́gbá? Kí ni wọ́n kọ́ sára pléènì?
إيه.
Ohun tí wọ́n fi gbé iná ìbí náà ni wọ́n fi ń lọ ọbọ̀ ògún káàkiri.
لا إله إلا الله.
Èmi sọ pé káwọn ní ògún o, káwọn wọ́n ní ìkọ̀ sóògùn kankan bì kan tó bá ti ṣe làkọ́ní já kò ti bọ ohun tó jòkó lọ.
Allah.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو.
Àgbàgbà ṣe mọ̀ wípé àwọn iná ẹ̀lẹ́tíríkì tá lò yìí, irin ní páwà rẹ̀.
ما شاء الله.
Àwọn ẹnẹ́jì ẹ̀lẹ́tíríkì tẹ́ ọ̀gá irin ní páwà rẹ̀. Tẹ́ bá wọnú wáyà yìí, ẹ rí irin tíírín. Kódà tó bá kalà kájá kún, iná ò tún ní gbé ọ tó fi kú.
الله.
Iná kí ó tó pa ọmọ. Àbí gbogbo àwọn live wire, back wire, extension wires, gbogbo àwọn power line, kí ni wáyà orí wọn?
الله. إيه.
Wòye ekú tó ti bọ́ lọ́wọ́ rẹ̀ tán tó ń bá ń ka, kí ló dé tó wá ń rúbọ?
الله.
Bàbá ológun elétùtù tó kàn ká tó yanu ẹtún gbọ́ o. Laqad ja'akum rasulun min anfusikum azizu alayhi ma anittum harisun alaykum bil mu'minina rahufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Mo fi 14 seconds ká.
Allah.
الله.
Tí ò nira.
Ohun tí mo kà ní sí 14 seconds ni mo kà ó. Ẹ wo iye àdánù téèyàn ti lé.
الله.
So lè gbẹ́bọ ní 14 seconds.
Tọ́. Ìrà rẹ̀ lérè.
Kẹ́ ẹ tó fa ajá, kẹ́ ẹ tó bẹ fókun, kẹ́ ẹ tó pọfọ̀, kẹ́ ẹ tó pe ẹ̀sà, ṣé ó lè kò ní take ju 14 seconds lọ.
الله.
Ọlọ́run sọ pé yùrídù láwù bí kò wọlé yusra.
ولا يريد بكم العسر.
Ọlọ́run ní nǹkan tí ó rọ̀ yín lọ́rùn tí ò ní fún yín ní ẹ̀dì ni mo fẹ́ fún yín. Ọlọ́run dẹ̀ fún wa ní antidote gbogbo nǹkan.
الله.
Ọlọ́run ní mo ti fún yín min kulli ma sa'altumu.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní àti ohun tẹ́ ẹ béèrè, kódà mo fún yín kọjá ohun tẹ́ ẹ béèrè. Ṣe bẹ́ẹ̀ mi lọ fẹ́ dù ló fi ń ṣe gbẹ́kúdè. Làkọ́díjà kò kà.
Tọ́.
الله.
Wọ́n ní àìsàn ìmọ̀dí. Làkọ́díjà kò bẹ́ẹ̀ bá ń kà ṣìfáà.
الله.
Wọ́n ní wòsàn ni o. Wọ́n tó bá kàlà kódà gbogbo àwọn afá ẹ bá mi hàn làkọ́díjà kò mo fẹ́ máa fi wẹ̀ ní hàn tú.
الله.
Àwọn àtàní hàn tú ọ̀dà mọ́dà wọn o. Pẹ̀ wá ẹ bá mi hàn làkàjá ẹ kódà ẹ bá mi hàn 3,000.
Tọ́.
الله.
Màá rọ́ so màá fomi kún màá rọ́ sínú 25 litre. Tí n bá ti fẹ́ wẹ̀ mọ̀ bù àtàwọn ọmọ àti aya àtọkọ àmọ̀ fi wẹ̀. Ṣé wàá tún mọ kàyéfì làkọ́díjà kù?
حياكم الله.
Àmín.
Wọ́n ní ẹni ọbẹ̀ kàlàkájà kù lójúmọ́ kan kì í tún wá ṣèjọ́ yẹn ní òkú mọ́.
الله.
Wọ́n téèyàn òògùn àìkú nù o. Gbogbo ògùn jẹ ẹ̀mí ó sì ṣẹ́kù lára rẹ̀ tọ́jọ́ yẹn ó fi lọ ni.
الله.
Wọ́n yà wọ́n pé ẹja máa wò náà pé kú bóyá ó lè jí. Ọwọ́ àlè má padà jí ní the following day o torí kò ní rọ́jú ráàyè kàlàkájà kù ní ọjọ́ kejì.
Allah.
Ṣùgbọ́n wọ́n ní ijọ́ tẹ̀dá bẹ́ẹ̀ kàlà kọ́díjà kù bá ìlú pé ilẹ̀ mọ́ o, ọwọ́ kàlà kọ́díjà kù ikú rẹ̀ ọ̀dọ̀là.
الله.
Tó bá tún ka làkàdíjà kù lọ́la, ikú rẹ̀ ó dọ̀la. Tó bá tún ka làkàdíjà kù, ikú rẹ̀. Ìyẹn ni Yorùbá fi ní bàbá là á mọ́ni. Torí pé tó bá tún kọ̀la, akọ̀la. Tó bá tún kọ̀la, akọ̀la. Tó bá tún kọ̀la, làkọ́díjà kù ní jẹ́ bẹ́ẹ̀.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم.
عليكم بالمؤمنين رؤوف رحيم.
وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو.
عليه توكلت
وهو رب العرش العظيم.
Làkọ́díjà kù gan lóògùn tó ju ògùn lọ tó gbóògùn mi. Ṣé bí gbogbo ohun tó àní ohun tọ́lọ́wọ̀ ò lè ṣe ò sí?
الله.
Ìmánì wa ni ọ̀dà mọ́. Táyà ìmánì wa ti jò. Àsọ́fà ìmánì wa ti jò. Ọ́ìlì ti tán nínú ẹ́ńjìnì ìmánì wa. Àgbọ́lọ́ngbọ́ mọ́.
الله.
Àfi kí wọ́n ṣẹ̀ṣẹ̀ pò nǹkan papọ̀ mọ́ nǹkan fún wa kọ́kàn wa tó balẹ̀.
الله.
Nǹkan bẹ òun, nǹkan sì ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi rẹ̀ báyìí ti lè yẹ̀gẹ̀rẹ̀ wípé Ọlọ́run kọ́ ní ṣiṣẹ́, nǹkan ní ṣiṣẹ́, ọba ìgbàgbọ́ jẹ́.
الله أكبر.
Ẹ máa wo nǹkan tí èèyàn máa ṣe wàhálà fún, èèyàn ó sì kàlàkàdí ọ̀rọ̀ tán. Ṣẹ́ẹ́tú wa mọ nǹkan agbára làkọ́jà kù.
الله.
Wọ́n ní gbogbo ẹni ó bá wà ní àtìmọ́lé tó wà lẹ́wọ̀n, àwọn èèyàn tó bá ti sàjánà wípé lágbájá ń bẹ lẹ́wọ̀n kọ̀ mọ́jọ́ ọ̀dájọ́ àbí ìrètí rẹ̀ ti bọ́. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ sí ní kàlàkájá kò ní sí. Yaj'alullahu lahu makhraja.
الله.
Kódà kí wọ́n ti abandon ẹ̀ sórí tíráyà, kí wọ́n ti gbàgbé ẹ̀ sẹ́wọ̀n. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ sí ní rìsáìtì làkájá kò ní sí. Ọlọ́run ọlọ́run rán wọn létí pé ẹ rántí ẹ̀.
الله.
Wọ́n ti gbára lé wa.
Torí pé ó ti gbára lé Ọlọ́run. Wa man yatawakkal ala Allah.
وهو حسبه.
Wọ́n ní ẹni yòówù tí ọ̀nà àánú ti dí. Wọ́n ti bá ti kàlàkájá kù nísì. Ó ṣiṣẹ́ kò jèrè gbogbo ìgbà ní làlàkàlà kàlàkájá kò tó sùn. Ìríkùrí ní ejò ọmọ wọlé sẹ́lòmíì lójú ara, ológbò ọmọ wọlé sẹ́lòmíì lójú ara lójú oorun.
الله.
Ẹlòmíì ọmọ fa òwú wood bí òwú alátakùn, ẹlòmíì ọmọ fa ayọ̀ báyìí lẹ́nu, yóò sì yọ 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 látàlẹ́ tí òfin mọ́ yọ ọmọ yọ lójú oorun kò ní tán.
لا إله إلا الله.
Gbogbo nǹkan wọ̀nyí okùn tí wọ́n ti fi dè ọ́, tí wọ́n ti ba ayé rẹ jẹ́.
الله.
Làkọ́díjà kù lóògùn, làkọ́díjà kù lóògùn, òun làrán ṣe òun nìtúsílẹ̀ nínú ọlá Ọlọ́run.
الله.
Wọ́n ní gbogbo ẹni tí nǹkan dí mọ́ tí ò rójútu ọ̀rọ̀ mọ́, tí ń bá ń ka làkàdíjà kù, wọ́n ní bọ́bá ìtìlẹ̀ ká ní fa ìta wà láwọ́ fọkùn, wọ́n ní kó gbójú ẹ̀ sókè.
الله.
Faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul.
وهو رب العرش العظيم.
Wọ́n ní ojú tó gbé sókè kó wá fọwọ́ wọ kó fi bọ́jú kó wá wọ wálẹ̀. Wọ́n ní gbogbo ọ̀nà nira tó ń gán rò pé báwo lòun ó ṣe bọ́. Wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, gbogbo òkè ìṣòro rẹ̀ ó ṣubú.
الله.
Làkàdíjà
Kọ́díjà kó.
min quwwatillah, min quwwatillah, min quwwatillah ta'ala al-azim.
الله. الله.
Bushra liman qara'a laqad ja'akum Rasul.
الله.
Oríire ìdùnnú fẹ́ni tí ń bá ka laqad ja'akum ọ̀sẹ́gun. Èé ṣe tá a bá wá fẹ́ ka laqad ja'akum tó pè é mọ́ fi bísímìláì sí.
أبقاكم الله.
Àmín. Ọ̀yà gbọ́ dáadáa.
Farabalẹ̀ gbọ́ yìí dáadáa.
Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ ka laqad ja'akum àwọn mí ò pé ẹ dákun ẹ mọ́ fi bísímìláì sí o, ẹ ká ọ̀dà ó ní ohun tó pọ̀. Àkọ́kọ́ ni wípé chapter tí laqad ja'akum wà nínú Quran is chapter 9 of Holy Quran, and the name of that chapter is At-Tawbah. Anzalallahu ta'ala laqad ja'akum fi surati At-Tawbah.
A sọ ọ́ kalẹ̀ sínú Suratu Tawba. Wàhíyá tisa sura fil Qur'an. Òun ní súra ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú Al-Qur'an.
الله.
Biduni bismillah. Fi bidayati Suratu Tawba laysa fiha bismillah.
ما شاء الله.
Àkọ́kọ́ ọ̀dọ́ ń gbé amákàlà ká amákàlà ká dáàbò ká mọ̀ sí bismillah. Gbogbo chapter tí mẹ́nu Kùránì pátá 114. Alàdí Jamiu 114. Gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman. Kódà Fatiha bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi. Ló fi jẹ́ pé ní wọ́n bá ka Fatiha tí ò sí bisimilahi kò pé.
Kò pé.
Torí kìí ṣe pé wọ́n fi bisimilahi yẹn ọmọ lé Fatiha lórí rárá. Bisimilahi Rahman rahim ló bẹ̀rẹ̀ Fatiha ni.
ما شاء الله.
Fatiha ò bẹ̀rẹ̀ níbi alihamudulilayi rabbil alamin. Fatiha tó lè kìtàbí bẹ̀rẹ̀ níbi bisimilahi. Bisimilahi ni first verse. So bẹ́ẹ̀ yẹn bá ka Fatiha láìsí bisimilahi, Ọlọ́run ó gbà o. Nítorí mi kọ́ lọ́ka fún Ọlọ́run mi. Bó sì kà á láti fi béèrè kankan fún mi, Ọlọ́run náà ní bọ́tì. Ẹ̀kúnrẹ́rẹ́ Fatiha ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi. Béèyàn wá fi sí kò bá kankan jẹ́ nú ọ̀rọ̀ ẹ o. Bí gbogbo chapter ní Kùránì sí wá bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilah. Súrátù Tawba tó jẹ́ nọ́mbà 9, òun ò ní bisimilah. Òun kàn bẹ̀rẹ̀ náà ní bara'atu minallah. Bàbá wa, bara'atu minallahi wa rasulihi. Súrátù Tawba ayi súra ẹlẹ́ẹ̀kẹsàn-án ní Al-Kùránì, òun ò ní bisimilah. Ló fi jẹ́ pé ọ̀tá wa bàbá yìí kàlàkà jákò lérí ọ̀tá, ayé ọ̀tá bàjẹ́. Tọ́lọ́lọ́
براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين.
sẹ́ẹ̀mù ẹ̀jẹ̀ máa wò Ọlọ́run kan gbé sójú wá ọ̀tá tẹ bá gbọ́ ẹ̀jẹ̀ lójú bí Àbájá làkájá kò ní o.
الله.
Súrátù Tawba ní o, ẹ̀jẹ̀ lójú bí Àbájá bá gbọ́ ranjú kálápá ranjú pa dájú làkájá ẹ̀ Súrátù Tawba kan ní dájú o bàrá ni o.
براءة من الله ورسوله.
Tọ́ba gbọ́ dájú pa bàrá ní jẹ́bẹ̀ o torí tá a bẹ́ẹ̀ ka chapter 9 yìí lórí pé wọ́n Ọlọ́run ìmọ̀ tí mo ṣe fún wọn ládùúgbò, mo sọ bàrá kalẹ̀ fún wọn. Láìlà
الله.
ọ̀kadà wọn yẹ́yẹ́ mu. Pé wọ́n wá lẹ́yìn àjẹ́ ń fò wá ní ìsìfẹ́ ṣèkà ṣùgbọ́n àwọn ẹyẹ yìí ń jẹ́ àsùn bàrá lálẹ́ yìí kí n tó sùn ẹyẹ ìyẹ́ ẹyẹ Ọ̀yọ́.
الله.
Ẹyẹ ó gbógìtì òjò ọ̀pẹ ẹyẹ àjẹ́ kò ní délé wí.
الله أكبر.
Bàrá.
براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين.
Inú ẹ̀ wá lọ́lọ́run wá lọ bàrá yìí súrà tó chápítà tó bẹ̀rẹ̀ tí wọ́n ò fi bísí torí pé aláàánú lọ́lọ́run ní máa fi bẹ̀rẹ̀ gbogbo súrà pé bísímìlá lórúkọ Ọlọ́run Arahman, ọba aláàánú jùlọ, Arahim, ọba olóore jùlọ. Ọba ní ìfẹ́ ṣàánú ẹni yòówù tó bá gbógun ti ọ̀rẹ́ mi. Mo sọ bàrá kalẹ̀ láì fi bísímìlá sí mo kálá pa.
الله. حياكم الله.
Téèyàn bí kábàárà ó fi bísímìlá sọ wá wò pé ìmọ̀ ẹlòmíì ò tún wá pé mo ní fílì páwọn kan orí mi ṣe àpá àwọn kan ní ẹ̀bùn bẹ́ẹ̀ ṣe ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rùn fáwọn yẹn. Ẹlòmíì ò sọ pé òun ní fílì pé àwọn kan òun ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ bọ́tì ara sọ̀rọ̀ fún wọn dára rẹ̀ láàmú. Tó o bá mọ̀ àwọn kan pé ẹ dákun ẹ bá ń ka bàrà mẹ́ta, ẹ bá ń ka sórà tó táwọn bá mẹ́ta, torí tí wọn ò bá jáwọ́ kí wọ́n ṣe táwọn bá kí wọ́n pé Kẹ́mi wọn lọ gbé ẹ má jà ṣe kiri òfin mọ́, ẹ má jà. Tí wọ́n bá sì sísì pé a sì máa rún tó wọn bẹ́ẹ̀ bẹ àwọn èèyàn àwọn àfa ẹ kàbá ẹ má kódà kò nídìí kí wọ́n mà níyàn rẹ ẹ kàn pé ẹ sábà mi ka bàrà sórà táwọn ẹ bá ka mẹ́ta. Àfi táwọn yẹn bá táwọn tí wọ́n bá ṣe táwọn pé ẹ já Ẹja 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 wo túbá pẹ̀lú ẹ̀ tí wọ́n bá sì insist wípé they no go gree. Ọ́ kànú wọn.
Allah.
Allah.
Gbogbo nǹkan sẹ́gun lọ́lọ́run ní ọ́fíìsì máa kúrò àná.
Allahu Akbar.
Sọ pé kí wọ́n ka bàárà yìí nísìnyí kò dùn mọ́wọ́ tó kọ́ ọ̀pọ̀ fọ̀ nítorí bá wẹ̀ jẹ́.
Tó. Allahu Akbar.
Mo ń sọ ilé ìfún yín Kẹ́mi wọ́n kàn padà sọ́dọ̀ Ọlọ́run pé àṣì agbára tí ẹ̀ lọ́ọ́ dẹ̀wò náà. Ó yẹ dáǹkà o, wọ́n sóògùn àìkú fún ọ, o ní òṣìṣẹ́, o ti dọ̀rùn ni.
Allah.
Ẹ súnmọ́ Ọlọ́run, agbára rẹ̀ ju gbogbo àwọn nǹkan tá a lọ dìrọ̀ mọ́ tọ́kàn wá fi làkájákò. Ẹ máa kà á fáwọn ọmọ kéékèèké yín, àwọn kọ́ ni wọ́n yọ ọkọ wọn.
Allah.
Torí gbogbo ẹni bá ti kàlàkájákò, ọlá ànábì ọgbọ sí lára.
Sallallahu alaihi wasallam.
Èṣù kì í dẹ̀ ráyè lọ́dọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Tẹ́ ẹ bá kàlàkájákò lé ọmọ yín lórí àbẹ́ ń ka sómi, àbí wọ́n ń ka sómi fún wọn, wọ́n fi ń wẹ̀ wọ́n mú àbẹ́ ṣé ní hàn tú. Ọmọ yìí ò ní dàgbà láyé kọjá lè.
Allah.
Ọmọ kékeré tẹ̀ bá fún làkájá kò mú kò ní ya dèdè. Ọpọlọ rẹ̀ ò ní dọ̀lù. Akílù rẹ̀ ó múná gan. Làkàyè rẹ̀ ó jiná. Akílù sẹ́lì. Ọpọlọ rẹ̀ ó yè. Ẹ ti wò yí tọ́jú àwọn ọmọ yín pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, pẹ̀lú orúkọ Ọlọ́run, pẹ̀lú agbára àdúrà. Inú táyì fífi bísímìláì sí làkájá ẹni. Súrà yẹn gangan kò ní bísímìláì.
ما شاء الله.
Ẹni.
Hadisi kan wà lọ́dọ̀ Ibn Abbas, wọ́n fi ṣàlàyé láyé Sayyidina Umar, Amirul Mu'minin, wípé èéṣe tá tí làkájá kùn bàárà wá lọ́tọ̀ yẹn Suratu Tawba, tí Suratul Anfal náà wá lọ́tọ̀. Wípé torí méjèèjì ń fi ọwọ́ kọ́ra wọn bọ̀ nínú rẹ̀. Torí pé méjèèjì ń fọwọ́ kọ́ra wọn bọ̀ ní. Wípé kí ló dé tí Suratul Anfal, kí ló dé tí ó papọ̀ mọ́ Suratu Tawba? Torí pé ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ agbára pọ̀ lórí méjèèjì. Ìyẹn kọ́ la fẹ́ràn.
حياكم الله.
Ṣé wá ní làkàdé kò sẹ́wọ̀n pé most time tí wọ́n bá ka lọ́dọ̀ àwọn tán mà sí rí, wọ́n pé ẹ má fi bísí láìsí. Kódà tẹ́ ẹ bá fi bísí láìsí jọ́ mi wọ́n pé ẹ tún bẹ̀rẹ̀. Kì í ṣe pé tẹ́ ẹ bá fi bísí láìsí kò ní ṣiṣẹ́ o. Ara o. Bẹ́ẹ̀ fi bísí láìsí làkàdé kò déédéé ni. Bẹ́ẹ̀ fi sí déédéé ni. Ṣùgbọ́n kí ló fà á gan? Nínú tó fà á nínú àṣírí ẹ̀jẹ̀ tù.
حياكم الله.
آمين.
Wọ́n ní hadisi kan ó ní likulli shay'in qalb wa qalbul Qur'an suratu Yasin. Wọ́n ní gbogbo nǹkan ló ní ọkàn, ṣùgbọ́n ọkàn alukur'an suratu Yasin ni. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
حياكم الله.
Ó lórúkọ tí wọ́n pe suratul Waqi'a fún wa. Ó lórúkọ àti amanu tí wọ́n pe suratul Kahfi fún wa. Ó lórúkọ tí wọ́n pe suratul Mulku fún wa. Abẹ́ẹ̀kọ́ ni? Ó lórúkọ tí wọ́n pe suratu Taha fún wa àti iṣẹ́ tí ń ṣe. Wọ́n á lè sọ pé eléyìí ní ọkàn alukur'an, eléyìí ní kíníkà alukur'an. Àwọn rahamanu rahamanu tí ń bẹnu múlíkù àti Yasin, ó lórúkọ tí wọ́n pè àti iṣẹ́ tí ń ṣe. Ṣùgbọ́n ṣé wá rí làkọ́jákò fúnra rẹ̀ gangan, òun gan ni alukur'an.
Allah.
Làkàjákò àti kúlúwà láwù, àwọn ááyà wọ̀nyí tàjàlíyàtì wà fún wọn ìtanyányán pẹ̀lú ẹ̀. Ọ̀dà làkàjákò gan ni Kùránì wọ́n fi ní ẹ má fi bísímìláì sí, torí tẹ́ ẹ bá ti fi bísímìláì sí ó ti lé. Ẹ gbọ́.
حياكم.
So kádẹ̀ sóore kó lé kò burú. Ẹ̀tìgẹ́tì. Ṣùgbọ́n gbà tí wọ́n wà níbi exam, wọ́n ní cut off mark 80. Téèyàn wá score 85 sọ pé kò lose exam. Ṣùgbọ́n wọ́n á ní exam gangan gbogbo máàkì ṣá 100. Kò sí bó ṣe lè mọ̀wé tó ò lè score 150.
ما شاء الله.
O lè score 105 because a ti mọ̀ pé gbogbo tá a fẹ́ ṣe yìí òǹkà báyìí. So àwọn kankan wà yìí máa ń ló ń kà. Ló fi jẹ́ pé inú nǹkan tí ò ló ń kà nírántí Ọlọ́run àti kéèyàn ṣàdúà, àdúà ò ló ń kà. Alaykum bi taqwallah aw bi dhikrillahi fi kulli halatin. Wala bí Laysa al-ma'bud wala bi mu'aqatin.
ولا بوقت.
Ìrántí Ọlọ́run zikrullah dhikran kasira. Àdúrà ò ní òkà báyìí. Lóòótọ́ àwọn kan máa ń lókà pé ká ṣe 10, ká ṣe 33, ká ṣe 66, ká ṣe 99, ká ṣe 1,000, ká ṣe 2,000, 12,000. Àwọn ìmọ̀ á pọ̀. Á kàn mọ̀ wípé chapter ilé 12,000 àti ṣe, màá tún ṣe mí, màá tún ṣe mí. Ẹtíkẹ́tì báyìí, àdúrà ò níye. Ni wọ́n fi ní àdúrà kì í pọ̀ jù àfi bí ọ̀bá ní tó. Sẹ́ẹ̀rí làkọ́díjákùn gangan, làkọ́díjákùn huwa al-Qur'an, òun gan la al-Qur'an, ìdí tó fi rí bẹ́ẹ̀ ní o, kọ́ mọ́ pàmì Ọlọ́run dé.
الله الله.
Tí wọn náà bá délé lọ kà á. Òun tó fi ní a máa fi bísímìláì sí làkọ́díjákùn nìyẹn o. Sẹ́ẹ̀rí gbogbo wọ́ọ̀dù pátápátá, gbogbo kàlámù, gbogbo ọ̀rọ̀ báyìí, yarfa bil huruf, agbẹ́dúró pẹ̀lú àwọn arafi. Ẹ̀gbọ́n gbogbo ọ̀rọ̀ ìwọ alifábẹ́ẹ̀tì ló gbé dúró.
أحياكم الله.
Tó yẹ pé Yorùbá ni a gbé I W O, which is W, ìwọ alifábẹ́ẹ̀tì ló gbé. Tí n bá ní u, sẹ́pẹ́ u tí mo pè yẹn, ó ní alifábẹ́ẹ̀tì tó gbé, which is Y O U. Ọ̀dọ́ ó ti túmọ̀ sí tí mo fẹ́, but alifábẹ́ẹ̀tì yẹn lápapọ̀. Sẹ́pẹ́ u yàtọ̀ sí yọ, ó dẹ̀ ti yàtọ̀, ìtumọ̀ ti yàtọ̀. U is Y O U, your is Y O U R. Your tó yàtọ̀ sí yours, Y O U R S. Ẹtikẹ́tì alifábẹ́ẹ̀tì ló máa ń gbé ọ̀rọ̀. Sẹ́pẹ́ Allah alifábẹ́ẹ̀tì mẹ́rin ni alif lam lam ha. Alifábẹ́ẹ̀tì tabani lillahi, alifábẹ́ẹ̀tì mẹ́ta, lam lam ha. Tabani lahu, alifábẹ́ẹ̀tì méjì, lam wa ha. So alifábẹ́ẹ̀tì máa ń sọ̀túnmọ́ ọ̀rọ̀, huruf huruf huruf, ìmọ̀ hurufu jáwó, hurufu jáwó àwògẹ́rì ha.
الله.
Bóyá àwọn alifábẹ́ẹ̀tì akẹ́hùn pè àbáwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tábà wá ka làkàdíjà kún, alifábẹ́ẹ̀tì tó wà nù làkàdíjà akún Rasul, tó bá délé ọ̀ka. Chapter tó wà nù Kùránì is 114, bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
أحياكم الله.
Alifábẹ́ẹ̀tì tó gbé làkàdíjà kún, làkàdíjà akún rasulun min anfusikum azizu alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Gbogbo alifábẹ́ẹ̀tì tí ń bẹnu rẹ̀ jẹ́ 114.
الله.
Lọ́ọ̀kà.
أبقاكم الله.
114 lálífábẹ́ẹ̀tì tí ń bẹ nínú làkọ́díjákùn.
الله.
So bisimilayi fúnra ẹ̀ 109, 119 ní alifábẹ́ẹ̀tì tó gbé bisimilayi wa.
بسم الله الرحمن الرحيم.
So tó o bá ti fi bisimilayi sí, ó ti kúrò ní 114, ó ti di 119 plus 114, ó di 120. Ayẹyẹ tí kò sùkú ọbẹ̀ wọn máa sọ 123, 123. So ó ti tá a bá wá fẹ́ kí làkàdíjà kò ṣe déédéé Alukurani, torí gbogbo verses ti bẹ, chapter ti bẹ ní Kurani 114, alifábẹ́ẹ̀tì tó gbé Kurani tó gbé làkàdíjà kò òun jẹ́ 114. So tá a bá fẹ́ kí làkàdíjà kò ọ lọ kọ́rẹ́léètì mọ́ odidi Kurani, àní fi bísímìláì sí kọ́ mọ́ bàá lé.
الله. أحياكم الله.
So ìdí tí wọ́n fi ń sọ fún wa wípé káka làkàdíjà kùn láì fi bísímìláì Rahman rahim sí inú, torí tá a bá ti fi bísímìláì sí, òǹkà yẹn ti lé.
الله.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Masha Allah.
فإن تولوا فقل حسبي الله لا.
Pé mi wá ti lọ bí àti bọ́ wọlé àlàkájá kún báwa fẹ̀mí Kẹ́mi àtàláfíà.
آمين.
Ẹlòmíì èlò ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n bẹ wájú tóun relax pé kó dé wípé kí ọdún ó pé, kóṣù ó pé, kọjọ́ ó pé.
لا إله.
Wọlé apẹ́ làkájákùn àkóyọ ni, màfátíwù ni làkájákùn, màwáhíbù ni.
الله.
Oore gbàngà làkájákùn àkà làkájákùn 14 láti fi ṣèjẹ́rìí sí wáàsí tí mo ṣe lórí power of làkọ́jà láti lè gbé kọ́lọ̀ ń lo agbára ẹ̀. Ẹni ó jẹ gbèsè, ẹni ó fẹ́ rálì jáná, ẹni ó fẹ́ máa rà nábì lójú oorun.
الله وسلم.
Wọ́n ní tí bá ń ka làkájákùn dáadáa, ìmọ́lẹ̀ ànábì ọmọ hàn sí. Abẹ́ni tó ní júrì ni wọ́n fi sọ fún wa wípé làkájákùn wọ́n wú ànìdìmọ́. Wọ́n máa ànìdìmọ́ mọ̀lẹ́ ẹ̀zọ́mù ni téèyàn bá ní júrì tí ọ̀sán tí máa ń ka làkájá kùn síbẹ̀, àbí tí wọ́n kà sómi, àbí tí wọ́n hàn ní hàn tún tí máa fi ń wọ́ ibẹ̀, àbí tó ka làkájá kùn sórí tí fi ń wọ́ ojú íńjúrì ibẹ̀ ọ lọ.
الله.
Ẹni tó ní egbò àdá àjìná máa ka làkájá kùn. Gbogbo ẹni tí ò láǹfààní àti gbọ́ wá sí láti bẹ̀rẹ̀, dákun mo rọ̀ wá. Bàbá ti post ẹ̀ sórí YouTube ní àbí a share ẹ̀ sórí Instagram àbí Facebook. Ẹ dákun, ẹ gbọ́, ẹ fi sọwọ́, ẹ share ẹ̀ sáwọn tí ó ṣàǹfààní fún. Ẹlòmíì ọ̀rẹ́ ni ṣàlàyé fún pé irú agbára bẹ́ẹ̀ ń bẹ nínú Kùránì.
Ibi ń wá nǹkan kí.
Ìjà làwọn àáfàá wa ń jà nísìnyí, wọn ò tú ọ̀rọ̀ Ọlọ́run fún wa mọ́.
Allah.
Ẹ̀kẹ́ èébú làwọn tó yẹ kí wọ́n máa júwe Ọlọ́run ṣe pé Ọlọ́run ò sì jẹ́ káwọn ọgbọ́n náà rú yẹn tá a sà ń gbìyànjú pé kẹ́lòmí ó lè mọ̀ wípé agbára Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run sì ń bẹ bíi tàtijọ́.
الله.
Ẹ dákun, ẹ fi wá sí ránṣẹ́ sáwọn tí ó ṣàǹfààní fún. Ẹlòmíì tí ń gbọ́ wá sí àwọn ẹlẹ́ẹ̀kẹ́ èébú àwọn oníjà ń sì ń rúbọ torí wọn ò sọ ohun tó lè ṣe fún wọn, ò sọ̀nà tó lè gbé gbà fún, ìjà ni wọ́n ń jà.
Oh.
Èébú ni wọ́n ń búra wọn.
Wọ́n sì níbi tí erin méjì bá jà, koríko ọbẹ̀ ní ìyá rẹ̀ ó jẹ ìyà. Ìjà táwọn àfáà ń jà yìí ti ń jẹ Islam, pàápàá jùlọ lẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wò wá láìfù náà, ẹ ṣíà ẹ̀ síbi tẹ́ rò kó lè dé kí wọ́n tún wò. Làkọ́díjà àìtí sọ odidi Àlùkùránì o, làkọ́díjà kọ́ là ń sọ o. Àìsọ àyà àtàlíkùrì sí o.
لا إله.
Àìsọ àwọn orúkọ Ọlọ́run kọ̀ọ̀kan nínú 99 àti tó bá dé. Over 6,000 àyà ní bẹ́ẹ̀ náà Àlùkùránì àìsọ o. Àti ìsọ àwọn àsìkárù ànàbàwíyà. Àti ìsọ àwọn àdúrà tánàbí fúnra ẹ rẹkọmẹ́ndì. Ká má ti sọ àwọn àyàtù àwọn àdìkárù awliya Allahu ta'ala sabiq. Àwọn salaf salihin, àwọn àdúrà wọn, àwọn ìlànà wọn. Agbára bẹnu Ìsìlámù, ìjà ni òjá rójútu ẹ̀ mọ́.
الله.
Allah.
Ìjà ni òjá rójútu ẹ̀ mọ́. Ayé ìjọ náà bí wọ́n bá tàwáfù lẹ́ẹ̀méje ní Kaaba, wọ́n sọ ohun tí wọ́n fẹ́ fọ́lọ́hun. Ayé ìsín, bá Amẹ́ríkà bá sọ pé kí wọ́n tilẹ̀kùn Kaaba, Saudi ò tó bẹ̀ kó sí. Yóò tì í.
Láyà ìmọ̀ ni wá ti.
Kí tí sùdẹ́sì ọ̀gbọ̀n tí ọ̀ tí sùdẹ́sì ọ̀gbọ̀n kó fẹ́ lọ kí mọ̀. Torí pé ẹ̀rù tọ́lọ́hun dá ó ti bà wájú Ọlọ́run tó dá nǹkan lọ. Ó kọ Ọlọ́run wo làwọn míì làwọn ó kọ Ọlọ́run wo ni Mọ́mú Saudi mọ̀ tí ó pè fẹ́ ni wọ́n fẹ́ lóyún nísì. Pé ọdún yìí ó ti lóyún mọ́ lọ. Kí lẹ́nu mímọ̀ tí ó wí?
Mm.
Because gbogbo ohun tó yẹ káwọn èèyàn wọ́n rí di spiritual meaning sí, wọ́n kàn ń rí di ẹ̀ bí education sector, bí poem. Kódà lómi ti ń ka Kùránì tí ń dùn yẹn, tí ń fi ń kírun táwọn èèyàn ń sunkún lọ́dọ̀ ẹ̀yin lẹ́ ń sin lọ́wọ́ lọ́dọ̀ tiẹ̀, nǹkan tó lọ fún bí ẹni wọ́n fẹ́ máa sáka poem pé bóòlù ó practicalize ẹ̀ ní o.
لا.
Òun ò rí di spiritual meaning kankan sí.
Kò jíjà rẹ̀ rárá.
Kò mú òun kan ẹ̀yin lórí yín wú o. Àwọn tíjọ́ òun tí wọ́n bá ṣe Allah, tí wọ́n kàn ní Allah, spirituality Allah ó sì mú wọn, ẹ̀mí wọn sì lọ,
الله.
ara wọn sì ṣe. Àwọn Al-Qur'ani júwe tẹ́ bá ti ka ọ̀rọ̀ Ọlọ́run fún wọn báyìí, zadatuhum
زادتهم إيمانا.
Iná tẹ́lẹ̀ délẹ̀ o. Pé iná àtọ́ iná káríkàwùsà ẹ̀mí wọn ara wọn dẹ̀ tí wọ́n ti dàpọ̀ mọ́ Ọlọ́run. Ṣé ohun táwọn èèyàn ń tírẹ́nì bí èèyàn ṣe lè máa sunkún tí máa ka Kùránì nísìn?
Àtọ́.
Ṣé spirituality dábẹ́?
Àtọ́.
Èèyàn tó tírẹ́nì pé tó bá ti ka Kùránì débi pé wọ́n tó ha wọ́n lọ́ ilé ìsọ̀rọ̀ ọ̀rara fẹ́kún sí i.
La ilaha illallah.
Téèyàn tírẹ́nì rẹ̀.
Ọkọ̀
Tọ́.
Kò sẹ́nu bí a kò gbé.
Ẹ tàbí kọ́ ọ̀sẹ̀ bí ẹjọ́ pé kọ́ kọ́kọ́ dákẹ́ kọ́ dá tóbi. Ó tírẹ́nì rẹ̀ ni o.
La ilaha illallah.
Ẹ̀rù Ọlọ́run ọba débẹ̀.
Ẹ̀rú ọlọ́wọ̀n ọba spirituality rẹ̀.
Allah.
Yóò ṣe kírun ní Káàbà tí nǹkan ó ṣe. Yóò ṣe kírun mọ́sálásí ànẹ́bì tí nǹkan ó ṣe.
Ẹ̀ ìmọ̀ ní ti.
Ọlọ́run sì láwọn tán bá ń ṣe ìgbàgbọ́ tòótọ́, ulaika humul mu'minuna haqqan.
Haqqan.
Ọlọ́run gan ní àwọn gan ní mùsùlùmí òdodo látẹ̀rí ará Mọ́kà, ará Mọ̀dínà o. Èèyàn mélòó ni ìmánì gangan tó edé ní èmi tí ń sọ̀rọ̀ àti wọ́n tó ń gbọ́, mélòó gan ni ìmánì wa gangan gangan?
Allah.
A ní nǹkan ò ṣe, nǹkan ò lè ṣe because ohun tọ́lọ́run fẹ́ gbà ní gbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Yahulu al-mar'u, yahulu bayna al-mar'i wa qalbi. Ọlọ́run fẹ́ yọjú wo ọkàn ìgbàgbọ́, ó fẹ́ wo kí lọ́kàn rẹ sí mi ní ó fi ṣe ohun tó fẹ́. Ta ló pass?
Ìgbàgbọ́ ló sì tún dé.
Ìgbàgbọ́ ló sì di ohun tá à ń tírénì.
Ah.
Ẹ sunkún díẹ̀ ni o. Ẹ sunkún. Ó ń pra gbogbo ohun tẹ́gbẹ̀ẹ́ tó bá ka Kùránì ní ó sì máa dùn. Ó ń practicalize kò òun gan mọ̀. Òun kò sí nínú spirituality kìíní yẹn. Kò rí ọ̀wọ́.
ṣẹ̀ṣẹ̀ sí.
So a ní ìdí Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ.
La ilaha.
Ẹjẹ́ àkàlàkájíjá kún 14.
Àkádìjà kún 14.
Ọlọ́run wọlá mọ́sálásí tá a ti fẹ́ kà yìí. Abẹ́ ọ́ dákun bá kọ́ mọ́sálásí lọ́dún yìí.
Àmín.
Owó tí bá wa kọ́ lọ dákun bá parí ẹ̀ lọ́dún yìí.
Àmín.
A ní ìdí sọ̀pọ́tì ẹ̀yẹ èèyàn ẹ ti ẹ̀ wọlá làkàdíjà kún. Kẹ́yìn náà kà á tọ́lọ́wọ́ fi lànà fún yín kẹ́ ẹ fi róore tàbí kẹ́ ẹ fi ṣe sàárà pé èmi gan fi iye báyìí mo yẹ dá sí mọ́sálásí àmì Ọlọ́run lágbára ọlá làkàdíjà kún tó tiẹ̀ fi ṣe wáàsí tó fi kọ́ wa. Ilẹ̀ yìí mo tún rìpíìtì ẹ̀, Ògún ni wọ́n ń bọ ní kọ́nà yìí tẹ́lẹ̀.
Gbọ́ dáadáa o, ilẹ̀ ibi tá a wà yìí, Ògún ni wọ́n ń bọ bí.
Ògún àjọbọ, Ògún gangan tán bí ajá fún ni wọ́n ń bọ níbi ilẹ̀ tí àtẹ̀mí ojú mímbà lẹ́kùnlé mímbà níbẹ̀ òun pẹ̀lú ojúbọ Ògún wa.
Ògún gangan tó ń bẹ ajá gidi tààrà. Ńbẹ̀ lójúbọ Ògún wà.
Ibẹ̀ lèmi lọ́lọ́run rà la fi ń kọ́ mọ́sálásí.
Ńbẹ̀ ni mọ́sálásí ti ńláńlá yìí ti jáde o.
Mọ́sálásí yìí sì tóbi.
Mọ́sálásí eléyìí ó tóbi ọgbà yè.
Wàláhì ẹni ọba láǹfààní kọ́ ohun tí kámẹ́rà, ohun tí fídíò ń sọ fún yìí kò rí dáadáa.
Ọ̀kẹ́nu ó tóbi.
Ẹni ọba débi wá wò ní ọmọ pé káì.
Ìwọ tó o bá débí lọ́mọ bó ṣe tóbi tó.
Dẹ́kìn ẹlẹ́ẹ̀kejì láti ṣe yìí.
Dẹ́kin ẹlẹ́ẹ̀kejì la ti ṣe yìí, ó sì ń lọ ní o.
A fẹ́ kọ́ wọn náà tó gbogbo ẹ̀, a fẹ́ kọ́ mọ́sálá, a fẹ́ kọ́lé kéwú sí òkè yányán.
Abẹ́ kọ́lé kéwú ńlá sókè tí gbogbo àwọn ọmọ wa máa wá bẹ̀.
Ìyẹn la fi ṣe, ìyẹn la fi ṣe dẹ́kìn ẹlẹ́ẹ̀kejì tòkè yányán.
Òun ló fa dẹ́kin ẹlẹ́ẹ̀kejì yìí.
So ilé kéwú àìbẹ̀rẹ̀ rẹ̀, a sì fẹ́ kọ́ òun sókè ká tó lè rúùfù lé.
Àṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ lé kéwú ní kíkọ́ sókè ní dákun.
So iṣẹ́ sì pọ̀,
Iṣẹ́ pọ̀ níbi tá a fẹ́ ṣe.
a sì ní ìdí owó.
A nídìí owó.
Ẹni Ọlọ́run bá bùn kó tún bùn wá sí i.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Má pé torí pé o ti ṣe, Ọlọ́run tó ń ṣe fún ọ náà sì kọ̀ dáwọ́ dúró.
Ọlọ́run ti ń ṣe fún ọ màdáwọ́ dúró, ó ti ń béèrè, ó sì ń ṣe.
Ẹlòmíì ò pé ìbọn òun ti dá sí rí.
Òun ti
Ọlọ́run ò stọ́ọ̀pù tí ń ṣe fún wọn náà, ìwọ náà tún ṣe sí i.
Ọlọ́run ọ̀dáwọ́ rẹ̀ dúró fún ọ, ìwọ náà tún ṣe sínú ẹ̀ kó o lè gbà kún lọ́dọ̀ Ọlọ́run.
Ohun tó á jẹ́ sọ̀rọ̀ pé gbàtà ara lẹ̀ yìí tá a wá bẹ̀rẹ̀ mọ́sálásí.
Nígbà tá a ra lè yí tá a bẹ̀rẹ̀ mọ́sálásí,
Àwọn kan wá ní ilẹ̀ tó rà lọ́wọ́ ìlú, ilẹ̀ tó rà lọ́wọ́ àwọn tó fi ń ṣògùn, ilẹ̀ tó rà lọ́wọ́ àwọn tó fi ń bọ òòṣà kò lè rí kọ́.
àwọn kan bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ káàkiri tí gbogbo wa náà sì gbọ́ pé ilẹ̀ tó rà wọ ilẹ̀ tí wọ́n ti bọ̀ gún bẹ̀ yìí, ilẹ̀ tá a fi ń sòsà, tí ẹ̀ máa ń rírú ẹ̀kọ́ ni ẹ̀yin máa wò.
Wọ́n láà lè rí ilẹ̀ yìí kọ́. Wọ́n ní àbàgbà, wọ́n ní à lè rí kọ́.
La ilaha illallah.
Àwa ní láàárín ọdún kan á parí mọ́sálásí.
Bàbá wa ní láàárín ọdún kan á parí mọ́sálásí yìí.
A sì gbìyànjú o.
A gbìyànjú.
Láàrin ọdún kan yẹn, a ṣe dẹ́kìn àkọ́kọ́.
Láàrin ọdún kan náà la ṣe dẹ́kìn àkọ́kọ́ ẹ̀sìn gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Jẹ̀mọ́ ẹni ọba débí yóò mọ̀ pé a ṣe yọ̀bọ́kẹ́.
Gbogbo ẹni ọba débí yọ mọ̀ pé yóò bọ́ kọ́kọ́ ni mọ́sálásí eléyìí, kódà kó jẹ́ orí omi la fẹ́ kọ́ sí dẹ́kìn rẹ̀ amú.
Tẹ́ àbàgbà, tẹ́ bá mọ ohun tá a fi ṣe Foundation tá a fi láì ṣe ilẹ̀ omi tá a ká sí ilẹ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ rí àwọn pílà wa, sáìsì pílà bíríìjì la ṣe sí mọ́sálásí.
Sáìsì pílà bíríìjì òun ló gbé mọ́sálásí wa dúró, ìwọ náà yiri ẹ̀ wò.
Kámẹ́rà lè má di ọmọ bó ṣe tó ní béèyàn bá kọ̀sẹ́ni ó lè dì mọ́ pílà ìtọ́wọ́ rẹ̀ ọ̀kà.
Ọ̀sẹ́ ni ó lè so mọ́ pílà wa yìí tọwọ́ rẹ̀ ọ̀ka.
ما شاء الله.
Àwa ní bẹ́ẹ̀ bíi ìyàtọ̀ sáwọn tó bu ara lé àwa láwọn ńlá gbàgàdà gbàgàdà yìí bí mẹ́jọ.
A ní àwọn ńláńlá gbàgàdà gbàgàdà ibi mẹ́jọ tó gbé dúró.
So pé béèyàn bá tiẹ̀ sàsí mọ́sálásí kó wó kò lè wó.
ما شاء الله.
Lẹ́yìn bá tiẹ̀ ló fẹ́ sànkan kìí ṣe rú bí.
Ẹ má jẹ́ nǹkan wà tó máa ń sà.
Nǹkan wà tí wọ́n máa ń sà lóòótọ́ o.
Èmi náà ro gbogbo ẹ̀kọ́ ní torójú mi tó lẹ̀.
La ilaha illallah.
حياكم الله.
Nǹkan wà táwọn èèyàn bá sà.
Nǹkan wà táwọn èèyàn máa ń sà.
Tí wọ́n bá lọ jù ú síbi tẹ̀ kọ́.
Tó bá jù síbi tí wọ́n ń kọ́ lọ́wọ́.
Bọ́lọ̀ fẹ́ bá lè jànú ní òwò ní bẹ́ẹ̀ ẹ̀ nímọ̀ yóò wò náà.
لا.
Ẹ ní mọ̀gbà tí ó wò ó báyà lùjànú ni bẹ́ẹ̀ yẹn ẹ̀ ní mọ̀.
Lọ́fà tí nǹkan mi bá wó èmi máa ń rí beyond ojú lásán. Because ojú èèyàn tó ayé ó sì tó lẹ̀.
Náà. La ilaha illallah.
Tó bá ju nǹkan nísìnyí, àwọn àlìjànú ó dìde. Ìgbà tí kan tí àlìjànú bá fún ilé alájà 15 yóò wó ni.
الله.
Illallah.
Tí àlìjànú
Ìgbà tí kan àlùjọ̀nù yóò sì wọlé alájà 15 lẹ́ẹ̀kan náà.
kódà kò ní ìdí kálìjànú ó lo ọkọ̀ báyìí, bàkáǹtì tálìjànú bá.
Bàkáǹtì lásán ni ó fún àfífù
Tí àlìjànú bá fún ilé 100 story ní bàkáǹtì, bọ́lọ̀ fẹ́ yóò wó.
لا.
yóò wù. La ilaha illallah.
So bẹ́ẹ̀ kò sí ń tọ́tọ́ lọ.
الله.
Àwa náà rò ó mọ̀ pé bẹ́ẹ̀ yẹn sàgá tó ní ní owó, irin gan kò ní ní owó, sìmẹ́ǹtì òríjìnà kò ní ní owó.
ما شاء الله.
Allah.
Ẹni Ọlọ́run bá kún,
Ẹni Ọlọ́run bá mú
ẹjọba dá sí mọ́sálásí.
ẹ bá dá sí mọ́sálásí yìí.
Mọ́sálásí tá a lápàdé láàárín ọdún kan,
Mọ́sálásí tá a wá lá parí láàárín ọdún kan so.
láàárín oṣù 6 ṣe dẹ́kẹ́ àkọ́kọ́ arọ́ọ̀sì gbogbo nǹkan.
Láàrin oṣù 6 la ṣe dẹ́kin àkọ́kọ́.
Ẹ má jẹ́ parọ́ fún yín, Ọlọ́run náà ni o, ẹ ti wọ̀ o, ẹ ti ọdún kẹrin ni o,
La ilaha illallah. Ọdún kẹrin rèé o. La ilaha illallah.
ẹ ti wọ̀ o.
Ẹ ti wọ̀ tán.
Yóò pé ọdún kẹrin ní April 4 ọjọ́ bẹ́ẹ̀ dèmi la bẹ̀rẹ̀ mọ́sálásí.
April 4 la bẹ̀rẹ̀ mọ́sálásí yìí.
Ṣé òdáwọ́dà àbá ńlá lọ́wọ́ lé foundation?
Bàbá wa Ṣéhù Dáúd àfa ńlá àwọn ni wọ́n wá fìpèlè mọ́sálásí yìí lélẹ̀ ń bì.
Ọlọ́run náà ni o, tiwa yìí tó yá o, mọ́sálásí mi 20 years mo ò ṣe dẹ́kẹ̀ ẹyọ kan.
Ọlọ́run náà ni o, eléyìí tún yánu tẹlomi àdúpẹ́ fún ọ o.
الحمد لله.
So súnmọ́ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ àwọn kan náà pé ilẹ̀ olóòṣà lọ́ra kò lè rí kọ́ ẹ ti máa wọ̀ ọ́.
Àmọ́ gẹ́gẹ́ bí àsọtílẹ̀ àwọn kan tí wọ́n ti ń wí káàkiri pé ilé olóòṣà ni kò lè rí kọ́sẹ̀ ẹ̀yẹn máa wò ó. Ọwọ́ aṣojú wọn mọ́sálásí wa ń lọ wa ń lọ wa ń lọ wa mọ ohun tí wọ́n fẹ́ wí mọ́.
Ṣùgbọ́n àwa nídìí sọ́pọ́ọ̀tì sí i
Àwa tún ní di sọ́pọ́ọ̀tì sí i.
torí wípé tí a bá tún tètè parí rẹ̀ yóò jẹ́ àtún lè bẹ̀rẹ̀ sí ní ràn kàn mí nídìí ẹ̀sìn.
Torí tá a bá tètè parí mọ́sálásí yìí, a tún nìkan míì nídìí ẹ̀sìn yìí tá a fẹ́ ṣe tí ó tún ṣe Ìsìlámù láǹfààní.
Ẹni ó bá ní ohun tí ó fi dá sí àkáǹtì mọ́sálásí GT Bank,
Ẹni ọba ní ohun tí ó fi dá sí àkáǹtì mọ́sálásí farabalẹ̀ kọ́ gbọ́ dáadáa GT Bank, GT Bank
GT Bank is 021
021 81 65
81 65 426,
426, 021 81 65 42
021 81 65 426. Tó bá jẹ́ pé dọ́là lẹ́fẹ́ fi ránṣẹ́, either Zelle àbí PayPal, Zelle or PayPal, ẹ máa fi sí amiọlọ́hun@yahoo.com,
yahoo.com.
amiolohun@yahoo.com, amiọlọ́hun@yahoo.com.
Com. Yahoo.com.
Tẹ́ pé PayPal àbí Zelle through dollar account ẹ máa fi sí. Tẹ́ pé GT Bank 02181654.
2
Ẹ̀já kàlàkàdíjà kún 14.
Làkàdíyà kún 14.
Làkàdíjà kún ló mẹ́mi náà yà lọ bí ọ̀rọ̀ mọ́sálásí o, because a ti ṣe ẹ wo gbogbo àwọn glass door.
Ẹ wo àwọn glass door tí mẹ́ńbẹ́.
Ta àfẹ́ ṣe mọ́sálásí kọ́sà kan wọbẹ̀ kí wọ́n kírun, á kó èsì sí gbogbo bíi.
A kó èsì sí gbogbo bí tọ́já pé tọ́ ọba yan náfìlà tán ó fẹ́ sùn lọ.
Tó jẹ́ pé àbágbà tó jẹ́ pé nínú àwẹ̀ báyìí ẹ máa wá fún ìtìkáàfù lára ẹ wá ìtìkáàfù àfà ìtìkáàfù ọ̀fẹ́ ànígbowó lọ́wọ́ yín.
La ilaha illallah. Inú àwẹ̀ ẹ wò.
Àwọn aláàmọ̀ fún yín lóúnjẹ.
La ilaha illallah.
Pé ẹ sáà máa sin lọ́hùn kí Ọlọ́run máa dùn.
La ilaha illallah.
Gbogbo kí ni àwọn AC lọ́wọ́ àbí gbogbo àwọn sound system la plan kọ́lọ́wọ́ mọ́kọ̀ fún wa.
Àmín.
Lórí ayé rẹ làkájá kò 14 àtọmọ àtọkọ àtayá àtẹbí àtàrà bùkátà rẹ ẹni ó ní problem, ẹni tí ò tí ì ní ṣùgbọ́n tí problem ń bẹ wájú Ọlọ́run má jẹ́
Ọ̀yá máa dàníyàn. Làkàdíjà kún 14 lákàtì. Gbogbo ohun tí bá ń ṣe tó lè báyàn sọ.
Ẹni tí ń kọ́lé lọ́sọ̀ọ́ parí ẹ̀ pẹ̀lú làkàdíjákùn. Wọ́n ní làkàdíjákùn máa jẹ́ àfá mi, wọ́n ní làkàdíjákùn máa jẹ́ káṣeyọrí ó jẹ́ tẹ̀dá ní kíákíá.
Máa bọ́ lọ́hùn sọ. Máa dàníyàn.
Òní ní January 2.
Èní ní January 2, ọjọ́ kejì.
Ramadan kù 30, Ramadan kù 3 months déédéé lónìí.
Ó kù oṣù 3 táàbọ̀ sínú àwẹ̀.
Ramadan kù 3 months déédéé, àbí?
Ó kù oṣù 3.
Because April 2nd, bọ́lọ̀ ń fẹ́ nu ọlá, April 2nd lámàwẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
So April 2nd sí oṣù 3 lọ́kọ̀, 3 months déédéé, àwẹ̀ kù 99 to 100 days lónìí.
Lónìí máa dà láníyàn.
Ramadan. Ọlá àlàkájà kò 14 tá a fẹ́ kà iṣẹ́.
Ọlọ́run wọlé àlàkájídá kò 14 tá a fẹ́ kà yìí.
Kí ọjọ́ Ramadan náà tó pé
Kọ́jọ́ Ramadan tí ń bọ̀ yìí kó tó pé.
láàárín 3 months,
Láàrin 3 months, oṣù 3.
kọ́lọ́hún ó ṣe ìyanu ayọ̀nú ayé gbogbo wa.
Ọlọ́run dákun ṣe yanu ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Ẹrú Ọlọ́run kan nísìnyí, Tìjání Musbahudeen Ọláyínká.
Tìjání Musbaudeen Ọláyínká nísìnísì.
Mo rí àláàtì lórí kíní tí mo fi ń pàwọ́ kámẹ́rà.
Wọ́n la rí àláàtì nísì nísì nísì.
Ó sẹ́ndì ₦100,000 owó mọ́sálásí.
Wọ́n lẹ́nu yìí sẹ́ndì 100,000 owó mọ́sálásí.
100,000 owó mọ́sálásí.
₦100,000 owó mọ́sálásí.
Adéníyì Kazeem.
Adéníyì Kazeem.
Adéníyì Kazeem.
Adéníyì Kazeem.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o.
Ọlọ́run san yín lẹ́san olóore o.
Adéníyì Kazeem sẹ́ndì ₦100,000.
Adéníyì Kazeem àwọn sàn di ₦100,000.
Tìjání Musbahudeen Ọláyínká
Tìjání Musbaudeen Ọláyínká àwọn sẹ́ndì ₦15,000.
wọ́n sẹ́ndì ₦15,000. Láti online náà ni wọ́n ti ń wò wá o.
Lórí online náà ni wọ́n ti ń dá sí i.
So àwa tá a wà ní on ground náà, àwa dá sí tiwa náà.
Àwa tá a wà nílẹ̀ bí tá a wà lọ́ngràndì bí.
Ọ̀yà ká má fi owó yẹn gba àsìkò ẹni tí ó bá sọ owó ẹ máa ṣe, tàbí ká gbàdúrà yìí tán, tá a bá ti gbàdúrà tán, kẹ́ má bàa kó online. Torí ẹlòmíì ní kó máa kó online lọ ṣe owó já parí àdúrà yìí. Àfiwọ́ tó bá mọ̀ pé ọ̀tọ̀ ni tó fi ń sowó, ọ̀tọ̀ ni tó fi ń wo àdúrà. Làkájá kò 14, dàníyàn tó fẹ́ bísímìlà.
Máa dàníyàn.
Dàníyàn sọlọ́run mi.
Máa dàníyàn. Gbogbo nǹkan tó lérò kó le koko máa dà á láníyàn. Máa dàníyàn.
Kò ní sí bísímìlà yìí mbẹ́ o.
Kò ní sí.
A wà fi fatia pẹ̀lú bísímìlà yìí parí ẹ̀.
Máa dàníyàn.
Ọ̀yà o.
Ìdè yẹn yóò jáde.
Làkọ́díjà akúnrọ̀sùn lómi àwọn.
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش
Sí wà ẹlòmíì àwa ń lé àti aláwò lòun kẹ́ ìwà lé ní làkàdí àkànṣe làkàdí àkànṣe ọ̀kan ní sinmi farabalẹ̀ gbogbo ibi tí lúfò sí wà tí tẹlòmíì ò pé ẹ bá fi di ẹsìn tó fẹ́ fún.
Àmín.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ wo tiwọn ẹni tí ò tiẹ̀ ẹlòmíì kúkú jẹnu tí ò mọ́ ohun tí ń jẹ́ Ìsìláàmù yẹn dákun ẹ lọ kọ ẹ wo àǹfààní tí ń bẹ ń bẹ. Akàlàkájà kò kan ní sí ní farabalẹ̀ gbogbo wa.
Gbogbo wa á farabalẹ̀ dáadáa.
Kódà débi pé ẹni tí ó mọ̀ gan tá a bá pè yóò lè sáré pè ká tó mú ìmí. Gbogbo owó lè jọ sóríire yẹn lẹ́kùnrẹ́rẹ́. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahimun. Fa in tawallaw
فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Ẹjẹ́ àtúnkà kan sí gbogbo 16.
آمين.
Jẹ́jẹ́ òun náà ní ká lè láǹfààní kájọ sóríire ilẹ̀kùnrẹ́rẹ́.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọwọ́ kan owó làkàdíjàkùn yẹn pẹ̀lú ìgbàgbọ́ àti tẹ̀lé wá sí. Ẹ dákun àwọn tí ò sí bí kíní yìí, Facebook ní Instagram ní ẹ ṣíà ẹ lọ́dọ̀ wọn.
Ẹ ṣí ẹ lọ fún wọn.
A máa post ẹ̀ sórí YouTube.